Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́, màmá wa.
Ẹ káalẹ́, aláàjì.
Ẹ ra mà.
Ẹ ṣe pọ̀.
Yes ma.
Ojú ò ní tì yín.
Àmín.
Nǹkan yín ò ní bàjẹ́.
Àmín o.
Àṣírí yín ò ní tú.
Àmín.
Ẹ máa ròkè ni.
Àmín.
Ẹ sì ní kánjú kú.
Àmín.
N ò ní pa yín.
Àmín.
N ò ní pa yín lọ́mọ.
Àmín.
Ojú ò ní tì yín o.
Àmín o.
Èmi ni ọmọ mi wọ́n lù pa toll gate o.
Toll gate bó?
Toll gate Ìbàdàn.
Wọ́n ṣe kí ni?
Wọ́n lù pa.
Àwọn olólùpa?
Àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ní toll gate ni o.
Bó ló ṣe ṣẹlẹ̀ mà?
Níjọ́ Sátidé, ọmọ mi máa lọ ibi iṣẹ́ ìrọ̀lẹ́. Nígbà bá dìrọ̀lẹ́ tó bá lọ ibi iṣẹ́.
Ah! Ọmọ yín ni?
Ọmọ mi nù. Ó màálù wọn máa ń pè ní toll gate.
Ah.
Àbúrò màálù ni.
Ó ti kú báyìí?
Ó ti kú, wọ́n ti lù pa.
Níjọ́ Sátidé?
Wọ́n ti lù pa níjọ́ Sunday, mọ́júmọ́ Sunday wọ́n lù.
Mọ́júmọ́. Kí ni wọ́n ló ṣẹlẹ̀?
Èmi ò mọ̀, wọ́n rùkú rẹ̀ wá bá mi níjọ́ ọbọ̀dé níjọ́ Sátidé.
Ah! Ṣé ẹ mọ̀ bó ṣe ṣẹlẹ̀ gángan mà sá? Ó yẹ mọ̀ bẹ́ẹ̀ wá kún màmá lọ́wọ́, ẹ kún màmá lọ́wọ́. Màmá, ẹ jókòó, ẹ gbé máìkì sókè kọ́ lọ sẹ́nu ẹni yẹn bẹ́ẹ̀.
Níjọ́ Sunday láàárọ̀, nídàájí Sunday, wọ́n pè láti ọ̀dọ̀ tollgate, wọ́n pè ìyàwó wọn pé ọkọ rẹ̀ ti kú o, sọmọ ẹ ti ń jẹ́ onímàálù. Ìyẹn wá sọ pé, ah, bàbá ọkọ òun ní jẹ́ onímàálù. Àwọn ẹni tí wọ́n wá ní, ah, bàbá ọkọ òun ní jẹ́ onímàálù ni ẹ ọ̀gbọ́n á kọ́ ti fò. Ìyẹn wá padà pè wọ́n padà, ìyàwó ẹ̀gbọ́n mi wá padà pè wọ́n padà pé, ah, onímàálù wọ́n wá ní tó wà ní tollgate ni o. Wọ́n wá ní, ah, ọkọ òun ni. Bó ṣe pé daddy mi nìyẹn. Bí ẹ ṣe wá pé daddy mi, daddy mi dẹ̀ ní security wọ́n ṣe. Bí wọ́n ṣe wá, wọ́n ṣàwálé, wọn wá sọ fún màmí bí ojú oorun lèmi dé wà. Bí màmí ṣe pa ewu jáde ní inú ilé tó àjọ ń gbé ni, àti brother mi náà àjọ ń gbé ni. Bí mo ṣe wá ariwo wọn ni mo gbá lóyún ojú oorun. Bí mi náà ṣe sáré dìde ni pé kí ló dé, kí ló dé? Wọ́n bá ní ayé àwọn ti, ayé ọ̀tá àwọn ti bàjẹ́, Akeem wọn ló kù. Irú kú wo ni ọ̀pá wọn? Wọ́n sá ni wọ́n ní a ti ń gbé òkú wọn bọ̀ pé kí n lọ pàdé wọn ní Pàrà. Mo sá wọ jàlámíà, mo lọ pàdé wọn Pàrà. Mo rí wọ́n pe ọ̀bọ kan ní Dáúdà Mọ́gàjì lórúkọ rẹ̀, wọ́n pè ní Dáúdà Mọ́gàjì ni, àti Sọtáìm, àti obìnrin kan, ìyá àlè àmì, àtàwọn dírẹ́fà tó wá wọn wá, àwọn méjì. Ẹ̀gbọ́n mi ni ó wà ní, wọ́n ti lu, ó ti kú, ìmọ̀ ikú. Mo sá ni, ah, mo ṣe wá débẹ̀, mo gbọ́, ah, àbúrò rẹ̀ nìyẹn, ọjọ́ ọjọ́ gbogbo wọn lọ sọ báyẹn fún mi. Ah, mo mi gẹ́tì ara mi mọ́ torí mo ti sunkún sunkún kẹ́ tó dé gan. Mo sá ni, ah, wọ́n ní, mo ní kí ló bóore jẹ́? Wọ́n ní ó ṣubú ni, bó ti mo tí yó lórí bench, bó ṣe fi iwájú sọ lẹ́yìn nìyẹn.
Ah, ah.
Mo sá ń wo ojú wọn, mo sá, mo fà sókè báyìí, mo wo gbogbo ẹ̀yìn wọn, mo rí apá nǹkan bẹ́ẹ̀. Mo kàn wo bí orí wọn ni, bí màá ti borí wọn báyìí, mo kàn.
Ìgbà tó wá o ní o fẹ́ yẹ ẹ̀gbọ́n rẹ wò.
Ẹ bí mo ti wá wò.
Oníkan dúró ná.
Ẹ pé káwọn ti já wọn lè kàn ní sùúrù fún mi kí n check ara wọn. Mo wo ara wọn, mo bó aṣọ faṣọ wọn sókè, mo sì wo ara wọn, mo rí pé n rí apá nǹkan níbi ara wọn. Mo kàn wo bí agbárí wọn bí báyìí ni, ọwọ́ mi kàn yẹ́jẹ̀ ni. Ah, mo ṣe fariwo ta ní àdúgbò ni pé, ah, ẹ pẹ̀gbọ́n mi ni, ẹ wá gbókù wọn wá bá wọn lé, pé yẹn faramọ́ yẹn ní gbà ẹ lù pa ni. Ibi mo ti wá sọ pé ibẹ̀ ni ara rẹ̀ ti balẹ̀. Ọ̀gá wọn tó wá ń fún wọn níṣẹ́ ní toll gate yẹn, bọ̀bọ̀ tán pè ní sọtáìmù yẹn, wọ́n wá pe ọ̀gá wọn. Wọ́n bẹ́ẹ̀ sì wá pe ọ̀gá wọn, wọ́n wá gbé fóònù yẹn fún mi pé kí mi náà lè bá ọ̀gá wọn. Ọ̀gá wọn ní, bọ̀dá, gbogbo àwọn tó jọ tẹ̀lé òkú wálé, ẹ gbọ́dọ̀ fi jí kankan pò ń bẹ̀ yẹn o, kankan gbọ́dọ̀ sá, kẹ́ mẹ́jì gbogbo wọn sá lọ, mẹ́jì wọn sá lọ o, ẹ mú wọn lẹ o. Bàbí ọ̀gá wọn sì wá dé, ọ̀gá wọn wá sọ pé, ah, nígbà tẹ lu ọ̀bọ yìí pa, kí ni mo sọ fún yín? Mo ní ẹ máa gbókù ẹ lọ sí toll gate, kẹ lọ gbé lọ́dọ̀ àwọn station toll gate, ẹ wá gbókù ẹ wá bá àwọn òbí rẹ̀ nílé. Ah, ibi ọ̀gá ẹ ṣe ní ká padà sí toll gate nìyẹn. Bá a ṣe padà sí toll gate nìyẹn. Ibi àti wá padà sí toll gate dájọ́ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá yẹn wá ní ní tí wọ́n pé wọ́n wá sọ́dọ̀ àwọn tòótọ́, pé wọ́n sọ pé àwọn fẹ́ gba police report. Àwọn wá sọ fún wọn pé kán lọ mú, kán lọ gbé òkú tó fẹ́ gba police report yẹn wá, káwọn tó lè fún wọn ní police report. Wọn wá gbé wá ní wọ́n fi wá gbé wá káwa mọ́lé. Ọ̀gá wọn wá sọ pé sọtáìm, ìwọ lọ pa wọn, ìwọ àtẹ̀jẹ́jọ pa wọn, ó gbọ́dọ̀ provide wọn jáde pé ká mú dára pé òun ní ọ̀pá wọn. Àti bẹ́ẹ̀ wọ́n ṣáà ju èèyàn dé station toll gate. Bọ̀bọ̀ kan wá wá sí nígbà tí wọ́n sọ ká ti kọ statement lọ́wọ́ tá a bóde, bọ̀bọ̀ kankan wá sí time yẹn ni wọ́n kàn ní officer ọ̀yà dàkọ̀ officer yẹn, sọ time ọ̀bọ̀dọ̀ lé wọn o. Ah, bó ṣe wá sọ̀rọ̀ yẹn, èmi kàn mo change, mo kí fún un, mo bínú sí i.
Sí bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn sá lọ. Mo tún lọ padà bá níbi ọ̀dọ̀ àwọn bíi ọlọ́tí tó jókòó sí, mo tún lọ padà tún lọ bínú sí níbẹ̀. Èmi àtẹ̀gbọ́dọ̀ mi lájọ lọ bẹ̀. Ó sàn bẹ́ẹ̀ pé kí n jọ torí tọ́lọ̀ wọn mọ̀ pé bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn kankan pé kí n jọ. Ibẹ̀ ni àwọn àbúrò mi, brọ́dà mi wá pàdé mi bẹ̀. Wọn ẹ̀gbọ́n mi wà lẹ́kọ̀ọ́ tí mi tẹ̀lé táwọn tó tẹ̀lé àwọn. Bó ṣe wá dé, wọn wá ní àwa ní tóge pé wọn bá wọn tóge àṣàjọdé tóge àrí tóge ni a ti gbé wọn lọ sí mọ́ṣúárì.
Sọ̀tà ń kọ́?
Sọ̀tà wà ní Yàgànkú báyìí.
Ah, yóò dáa fún wọn.
A ti transfer ẹ̀ láti tóge àti gbé wọn. Ìgbà bọ̀bọ̀ tí a wá pè ní kí ló pè yẹn, Dáúdà Mọ́gàjì.
Sọ̀tà mọ̀lẹ̀ wọn.
Ó ní wọn jẹ̀wọ́. Ó ní ìgbà tí mo ti mọ̀ pé mo ti gẹ́ẹ̀tì ìjọ ìlànà ti ń parí pé ah, wọn jẹ̀wọ́, ọ̀rẹ́ wọn aláàánú òun ni, olóore òun ni, òun ní màálù ó tiẹ̀ òun mí nì ìyẹn ni wọ́n jẹ̀wọ́. Gbogbo àwọn onídòmí yẹn náà ti àwọn obìnrin ya àlẹ́ àmì òun náà ti sọ pé ẹ mú dáadáa, pé ká mú sọ táìmù yẹn dáadáa bọ́ máa jẹ́wọ́. Bóyá sì jẹ́ nìyẹn, wọ́n sá ni òun jẹ́wọ́ òun.
Kí wọ́n ló ṣe tí wọ́n yìí pa gan?
Ẹ̀hẹ́n, ẹ̀ ṣe nígbà tí agbẹ́dẹ kéṣì ẹ̀ dé Yàgànkù ẹni ó tó jẹ́wọ́. Ó ní àwọn obìnrin, ó ní bàbá máa ọkùnrin ọ̀rẹ́ àwọn kan ló fún wọn ní ₦500.
500.
Ó ní ₦500.
Náírà.
Bẹ́ẹ̀ ni sọ time àti mọ́gàjí yẹ tí ó jẹ́ Dáúdà àtẹ̀gbọ́n mi ẹni ló fún ní ₦500 yẹn.
Ẹ̀gbọ́n
Ìyẹn mọ́gàjí yẹn wọ́n sọ pé wọn ò pé kọ́ fún un ní òun fowó tó òun jẹun ní mo pẹ́ pé wọ́n á fún ní wọ́n dá ní àwọn fún 200. Ibẹ̀ tí wàá lọ fi 500 yẹn mú nǹkan lọ́dọ̀ kọ́sítọ́mà obìnrin ọlọ́tì yẹn, wọ́n sá fún 500 yẹn pé ìyẹn mọ́gàjí o kó fún ní 200 o. Àwọn sá lọ ṣiṣẹ́ torí tíkẹ́ẹ̀tì wọn já fún àwọn tírélà. Bọ̀bọ̀ tọ́jú ọ̀gá wọn yẹn kí ni ó ní local government ni wọn ló ti gba. Ó sá gbìmọ̀ páálí ẹ̀ wá Yàgànkù, páálí tó fi ń ó ní lòún ṣe ní ọ̀yà bá ṣe wá dé asáde tó bí sọtáìmù owó ẹ̀.
Ó ti sọnù padà padà padà, wọ́n lọ fowó mu nǹkan.
Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ṣe wá fowó mu nǹkan yẹn, ó ṣàràn kan 150, wọ́n fún yẹn 500. Bí wọ́n ṣe kó ń bẹ́ẹ̀ nìyẹn pé ní ó fún mọ́gàjì ní ₦200 tó lóun fi jẹun. Nígbà tí wọ́n á parí iṣẹ́ tán dàjí, wọ́n wá padà wá dọ̀ rẹ̀ ìmọ̀ pé bí ẹ ti wá ní gbólóhùn aṣọ owó òun ẹ̀ fóònù. Ìgbà tí yẹn lọ bí lórí pé 200 tó fún un kọ́, ó ní owó kíni wọn fún lówó kan èkì wá padà wá lọ bá ní ìdajì Yakim onímàlúù ni wọ́n máa ń pè ní tógate. Bó ṣe wá padà lọ bá nìyẹn, ọba ní ah, mo ti fún ọ ní owó. Ọba ní ó fún mi lówó. Ah, ìyẹn bá ní ọmọ pé ìyẹn obìnrin wa ń sọ̀rọ̀ àlùfànṣá ìyẹn kíni sọtá mi sọ fún àwọn ọlọ́pàá yẹn pé ń sọ̀rọ̀ àlùfànṣá. Èkì wá ní ọkọ rẹ̀ gan, ìyẹn Akeem mi, pé kò lè bá mi sọ̀rọ̀ báyẹn. Bíyàwó rẹ̀ obìnrin ọlọ́tí yẹn ó sì lọ búṣọ nìyẹn, ọkọ̀ fọ́ wọn létí nìyẹn. Bóyá bẹ̀ ni ibẹ̀ sáà ni gbólóhùn aṣọ sísọ rẹ̀ bí àwọn bọ́ìsì tẹ̀ wọ́n tó gèjì yẹn, wọ́n ní bọ̀bọ́ yẹn mẹkálíkì, ó dákọ̀ bọ̀bọ́ yẹn, iṣẹ́ mẹkálíkì ni ó wà, àti bọ̀bọ́ ọlọ́tí yẹn náà. Wọ́n ṣá dákọ̀ obìnrin mẹ́ta àti fọgá kan náà wà ń bẹ̀ gbogbo táyà
Ó ní ₦500 náà sáfi
iná fi gbẹ̀gbọ́n mi pa náà fi fọ́ngi lórí o. Wọ́n lù pa ni, wọ́n lù pa ni o. A sì ti gbé lọ tógèèjì bó di pé bá ṣe ń ṣe ní tógèèjì la fi pa àwọn lọ́ọ̀yà. Lọ́ọ̀yà wa ní bá wọn sọ̀rọ̀ ní tógèèjì ni ó dà pé ní kéèsì yẹn tètè transfer
Ó ti wá sí Yàgànkú báyìí sá. It's alright. Èèyàn mélòó wọ́n ti mú?
Iná nìkan náà ni sọ time nìkan náà wọ́n ti mú. Wọ́n tó lọ kó àwọn mẹkálíìkì bíi 15. Ẹ̀hìn tó tún wá ṣẹlẹ̀ ni pé ó ṣe lọ kọ́ àwọn níjọ́ tó ṣẹlẹ̀ gangan, wọ́n kọ́ lọ kó àwọn mẹkálíìkì àwọn tó bíi mẹ́fà. Wọ́n ní kó wojú gbogbo ìwé lọ́wọ́ àná wọn. Ó ní ó sìn wọ́n kọ statement, wọ́n máa obìnrin náà wọ́n kọ statement, wọ́n ní wọ́n ṣá àpàdà bá wọn ní bóyá wọ́n mú wọn lọ sílẹ̀ àmọ́ àsábà wọn ṣe ìsà. Nígbà tá a rí bẹ́ẹ̀ njọ́ kejì, ẹ já wo sọ time, àwọn ọlọ́pàá tí ó kejì ní àlewò pé àlewò ibẹ̀ láti pe lọ́ọ̀yà wa ta ní ló fi di pé ló fi dé Yàgàn.
Ló fi di pé ó sáde Ṣe sáà rí Yàgànkú?
Àjọ dé Yàgànkù ni.
Good.
Kó tó gbá dé Yàgànkù wọn, ó wá tún lọ kó àwọn mẹkálíkì náà wà ní tógèjì. Wọn kó àwọn mẹkálíkì wọn tó bí 15, wọ́n tún ní kó wojú wọn, ó ní kò sí nǹkan bẹ́ẹ̀. Gbogbo táwa dé Yàgànkù, ó ti ń jẹ́wọ́ pé nínú àwọn tẹ́ kó wá padà, àwọn bíi 15 tẹ́ kó wá padà yẹn, pé wọ́n wà ń bẹ̀, pé ìgbà tí ó ti ń rí fìrìfìrì pé ah, ọ̀rọ̀ yìí ti kúrò ní tógèèjì, ẹ ti fẹ́ máa ṣe ní yọ̀wá lórí, torí àwọn ọlọ́pàá Yàgànkù gan wọ́n ti ń bínú sàn DPO tógèèjì pé wọ́n ti fẹ́ máa ṣe.
Wọ́n sọ Púpọ̀ sọ púpọ̀ síbí kọ́ ẹni tó pa onímàálù náà ò lè kú ni.
Ẹ kó kú kọ́ ló ẹ kó kú dànù dànù.
Bọ́ọ̀lù ẹ̀wọ̀n kọ́ yóò kú ni.
kó kú Ni ẹ kó kú ni, kó kú ni, torí wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe tipẹ́, wọ́n ní bá ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n àṣẹ máàmì tẹ̀sẹ̀ ń gbádùn rẹ̀ lọ́dọ̀ wa ni o.
Ọmọ mẹ́rin ló dá alẹ́ fún mi báyìí ní ṣe àti ẹ̀gbọ́n mi.
Ọmọ mẹ́rin?
Mẹ́rin ni, ìyàwó rẹ̀ ní o, ìyàwó rẹ̀ ní, bẹ́ẹ̀ ni.
Ìwọ nìyàwó ẹ̀? Ah, Pẹ̀lẹ́, màmá rẹ̀ ní.
Màmí lílì. Màmí ni, màmá mi lílì. Ẹ̀gbọ́n mi kan ṣe kú ní bí ọdún 3 sí ọdún 4 sísìn ni. Wọ́n tún lò náà pa.
Wọ́n nà títí tó fi kú.
Wọ́n lù pa ni.
Wọ́n wá ń gbókù ẹ̀ bọ̀ nílé.
Wọ́n á tún gbókù ẹ̀ wà lé. Àní wọ́n sọ fún mi pé ó ṣubú lórí bẹ́ǹchì ni. Wàhálà tí sẹ́ wọ́n sì ti mú mi. Ṣé ìbá ṣe pé mo kàn ní mo fi mí lẹ́nu kan yìí.
Wọ́n páàkì òkú ẹ̀, wọ́n tún yà wọ́n mọtí.
Wọ́n tún mọ àníbi jẹ́nu tí mọ́ gògóró, wọ́n tún wọ́n fa sìgá ń bẹ́ẹ̀ báyìí ní orí òkú ẹ̀gbọ́n mi báyìí. Torí ní ìsìn wọn sí mẹ̀pá ti Oríyọmí. Nígbà tí wọ́n á pe ọ̀gá wọn nírọ̀lẹ́ ká tó wá sí bíbáyìí, ọ̀gá wọn wá ní mo ní kí ló dé ẹ̀ṣẹ̀ wá yọjú sí mọ́ sí mi, odidi ọmọ wọn pe ẹ̀ wá lé wọn gbọ́. Ẹ̀ ṣèbí wọn ní wá ní yàgàn kú lánàá ni. Mo ní ìwọ náà ó náà èdè tí ó di náà ni ọ̀gá wọn bá ṣe pò ní ibi tí wọ́n ti gba statement ẹnu wa, ọlọ́pàá yàgàn.
Ọlá, fún mi rìpọ́ọ̀tì lọ́jọ́ Friday, máa tẹ̀lé lọ tí wọ́n fi lọ ilé, tí wọ́n fi lọ ilé ẹjọ́, tí wọ́n fi já agodi tàbí tí wọ́n fi wá pé wọ́n ṣèdájọ́ rẹ̀ kí wọ́n máa gbé lọ lẹ́sà bí wọ́n máa gbèrú wọn lọ.
Ṣé Alhaji, ẹ ṣé.
Ìdájọ́ kú ni o, toró náà pààyàn ni. Ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.